Àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú àtàwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú APC ní gbogbo ìjọba ìbílẹ̀ 11 tó wà lẹ́kùn ìdìbò àárín gbùngbùn Ọ̀yọ́ ni wọ́n péjú síbi ètò ìrónilágbára ọ̀hún, èyí tí Sẹ́nẹ́tọ̀ Ayọ̀ Adéṣeun ṣe agbátẹrù rẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ níbẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ jọ̀hún, Ọ̀mọ̀wé Ọmọlólú Olúnlọ́yọ̀ọ́, tó tún jẹ́ alága níbi ètò náà, ṣàpèjúwe Sẹ́nẹ́tọ̀ Ayọ̀ Adéṣeun gẹ́gẹ́ bí olóṣèlú ẹsẹ̀ kùkú, ẹni tí ìgbé ayé ìdẹ̀rùn àwọn èèyàn ẹsẹ̀ kùkú jẹ lógún púpọ̀. Ọ̀mọ̀wé Olúnlọ́yọ̀ọ́ ní àwọn èèyàn àárín gbùngbùn Ọ̀yọ́ ṣoríire láti ní irú aṣáájú bíi Sẹ́nẹ́tọ̀ Ayọ̀ Adéṣeun tó ń ṣojú wọn nílé aṣòfin àgbà ilẹ̀ yìí.
Ẹ jẹ́ kí àwọn sẹ́nẹ́tọ̀ yòókù àti ọmọdé àtàgbà kí wọ́n máa kọ́pì Adéṣeun.
Nínú ọ̀rọ̀ rẹ̀, Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmí kẹta, lu Sẹ́nẹ́tọ̀ Ayọ̀ Adéṣeun lọ́gọ̀ọ́ ẹnu fún mímú ìlérí tó ṣe lásìkò ìpolongo ìbò ṣẹ, tó sì rọ àwọn èèyàn tó jàǹfààní ohun èlò ìrónilágbára náà láti lò ó dáadáa. Ẹni tó ṣàgbékalẹ̀ ètò ọ̀hún, Sẹ́nẹ́tọ̀ Ayọ̀ Adéṣeun, tó ń ṣojú ẹkùn ìdìbò àárín gbùngbùn Ọ̀yọ́ nílé aṣòfin àgbà ilẹ̀ wa, ṣàlàyé pé késekése ni àwọn èèyàn ẹkùn ìdìbò náà tí ì rí o, kàsàkàsà ń bọ̀ lẹ́yìn bàbá késekése. Ó rọ àwọn tó jàǹfààní ọwọ́ rẹ̀ náà láti rí bí ipa tiẹ̀ nínú yíyọ wọ́n kúrò lọ́fìn ìṣẹ́.
Yorùbá ní ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́, bí ọlọ́ṣà kó ń lẹ́rù lọ ni. A ti ṣe oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè sádùúgbò wa, sí constituency wa yìí, ṣùgbọ́n àfẹ́kọ́ mọ́lẹ́yìn àfẹ́kọ́ àwọn èèyàn tí ń ṣiṣẹ́ gan, àwọn olóṣèlú, àwọn aráàlú, ká yàn wọ́n ṣà, ká wá fún wọn ní nǹkan tí kálukú náà ó mú lọ́wọ́. Èyí tá a bá kọ́ school, tá a bá ṣe omi, gbogbo aráàlú, gbogbo ayé ló ní. Ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan àti pé tá a bá fún èèyàn olúwẹ̀ yóò wọ́n pọ̀ lónìí. A fẹ́ kí wọ́n rí gẹ́gẹ́ bí widows mite wa. Ìwọ̀n bàtàgbára wa mọ́ la gbìyànjú láti ṣe. Kò sì ní tí ì pín síbi lágbára Olúwa. Àgbà wọn tí ò tí ì rí pọ́ńdà kan fọwọ́nú tí wọ́n náà ń bọ̀ lágbára Ọlọ́run.
Lára ohun èlò ìrónilágbára tí wọ́n pín níbi ètò náà ní ọkọ̀ bọ́ọ̀sì 15, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ 35, alùpùpù 200, ẹ̀rọ asomidiyìnyín deep freezers 200, ẹ̀rọ amúnáwá 200, tó fi mọ́ 200 ẹ̀rọ agbẹ irun táwọn aṣerunlọ́ṣọ̀ọ́ ń lò, hair dryers, àti 200 ẹ̀rọ ìlọta. Alága ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́, Olóyè Akin Ọ̀kẹ́, àti ògúnnágbòǹgbò kan nínú ẹgbẹ́ òṣèlú APC, Olóyè Michael Kọ́lé-Oṣó, tó fi mọ́ Sẹ́nẹ́tọ̀ Kamorudeen Adédìbú náà ò gbẹ́yìn níbi ètò ìrónilágbára náà.